Gọ́ngọ́ sọ nílé-ẹjọ́ lásìkò ìgbẹ́jọ́ tí àwọn àáfàá Ìlọrin pe Saheed Shittu. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù kẹta ọdún 2024 yìí ní ilé-ẹjọ́ Upper Area tó fi ìlú Ìlọrin ṣe ibùjókòó tẹ̀síwájú lórí ẹjọ́ tí àwọn àáfàá Ìlọrin pe Saheed Shittu. Saheed Shittu ní ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Ògo Ìlọrin, ìyẹn Association of Proud Sons and Daughters of Ìlọrin, pè lẹ́jọ́ fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́ àti títàbùkù àwọn aṣáájú ẹ̀sìn àti àwọn èèyàn pàtàkì nílùú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ìwé ìpẹ̀jọ́ ọ̀hún ṣe gbé e kalẹ̀, àwọn èèyàn pàtàkì tí Saheed Shittu tàbùkù ọ̀hún ni Sheikh Labib Adamu Al-Ìlọrí, Sheikh Sulaiman Farouk Oníkíjìpá, Grand Mufti ti ìlú Ìlọrin, Sheikh Muhyiddin Salman, ìmáàmù àgbà ìlú Ọ̀fà, Sheikh Amula Fọlọ́runṣọ́ Fàgbà, Sheikh Adamu Abdullah Al-Ìlọrí, Sheikh Kamaldeen Al-Adabi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ ò bá gbàgbé, ṣáájú ní ilé-ẹjọ́ ti pàṣẹ fún àwọn ọlọ́pàá láti mú Saheed Shittu kí wọ́n sì wọ́ ọ wá sí ilé-ẹjọ́ nígbà tí kò yọjú fúnra rẹ̀. Bákan náà ni Saheed kò tún yọjú sí ilé-ẹjọ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, ṣùgbọ́n agbẹjọ́rò rẹ̀ yọjú láti dúró fún un. Agbẹjọ́rò àáfàá Saheed Shittu, Olóyè Abdulfatai Abdulsalam, pe àkíyèsí ilé-ẹjọ́ sí ìwé àtakò tó gbé wá sílé-ẹjọ́ níbi ìgbẹ́jọ́ tó ti kọ́kọ́ wáyé ṣáájú. Ìwé àtakò náà ń pè fún kí ilé-ẹjọ́ wọ́gi lé ìdájọ́ ráńpẹ́ tó ṣàgbékalẹ̀ lórí pé kí ọlọ́pàá náwó gan olùjẹ́jọ́ náà níbikíbi tí wọ́n bá ti rí i. Nínú ìdáhùn rẹ̀, agbẹjọ́rò ẹgbẹ́ Ògo Ìlọrin Adémọlá Àjàsà sọ pé kí ilé-ẹjọ́ fún àwọn ní ààyè díẹ̀ láti fèsì sí ìwé àtakò náà. Lẹ́yìn awuyewuye àwọn méjèèjì, onídàájọ́ Sunday Adéníyì sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2024 yìí fún ìgbẹ́jọ́ lórí ìwé àtakò ọ̀hún. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú agbẹjọ́rò Saheed Shittu, Olóyè Abdulfatai Abdulsalam, lẹ́yìn ìgbẹ́jọ́, ó ní oníbàárà òun ní àwọn ìdí pàtàkì tí kò fi yọjú sí ilé-ẹjọ́, àwọn sì ti ṣàlàyé fún ilé-ẹjọ́ nípa rẹ̀. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.